Ẹ bá àbúrò yín sọ̀rọ̀, ẹ tẹ́ fi ṣe fídíò, tó bá jẹ́ interview lẹ ṣe. Ṣe ti gbọ́? Àwọn èèyàn yìí máa bá yín gbọ́ pé Pàṣọ ṣẹ̀yìn o. Ìgbà tẹ bọ́ tata ní ẹ̀rí èèyàn kan tó kọrin bíi ti àwọn èèyàn ti pọ́n yín lé pé à ó kẹ́ ti defend ara yín. Tẹ́ lọ fi kọ́ lórí live, tó bá jẹ́ interview lẹ́ni kan ṣe fún yín, ẹ sọ pé nǹkan báyìí tó dẹ̀ jẹ́ ẹ̀tọ́ yín kiri, gbogbo àwa igan la máa, gbogbo àwọn èèyàn wọn á mọ̀ opinion wọn lẹ̀. Pàṣọ dẹ̀ ń ṣe, kò dẹ̀ ń ṣe ẹni tó ṣe kiri tó yẹn. Ká dọ̀bálẹ̀ fún rárá, kò ní ká má ga. Ṣe bá pọ́n lélẹ̀ ń wá ẹ́? Àmọ́ tẹ bá rú wá, ẹ máa rú lọ. Gbogbo ẹni tẹ́ ń pariwo pé Pàṣọ ló ń ràn, orí gbogbo yín ò pé o. Ẹ̀yin tó fẹ́ sèrè, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ ti gbọ́. Arápálá máa ti gbàjọba, ó gbàjọba kíni? Ó gbàjọba orin, ó gbàjọba ìlú. Ò gbọ́ bí mo ṣe ń wí, ò gbọ́ bí mo ṣe ń kọrin, ìgbé kíké tóun ń tẹyẹ. Pàṣọ jára ẹ̀, ó mẹ̀tẹ́ champion ẹ̀. Ṣé tó bá jẹ́ ẹ̀yìn Òbésèrè ni Pàṣọ wà, ṣé Pàṣọ náà ti ní wálẹ̀? Ó jára ẹ̀. Sápọ̀nlé tí Pàṣọ ń fún Wàsíù Àyìndé ló ń gbé Wàsíù Àyìndé débi tó dé ni, àbí kí lẹ mí? Think before you talk. Ṣé ti gbọ́? Gbà á lọ́wọ́ ẹ̀ kó mọ́ lò. Ẹ gbé máìkì fún ẹ. It's nothing. Ṣé ń gbọ́? Kò ká wa. Ṣebí Pàṣọ máa gbé máìkì fún Currency yẹ́? Ṣé Pàṣọ jábọ́ ni nígbà tó fi bí ń ṣu yìí? Ṣèbí Pàṣọ yìí wà digbidigbi. Ẹ wá, Pàṣọ kọ́ ló kó bá yín o. Ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe o. Ṣe ti gbọ́? Ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe o. Anybody ló ní fans tiẹ̀ o. Tẹ́ bá rú wá, ẹ máa rú lọ. Èmi ò fọ́ fún anybody. If you price, you go collect. Ọ̀rọ̀ fans lélẹ̀. Ṣe ti gbọ́? Ìgbà táàbúrò ẹ̀ tó ń sọ̀rọ̀ sí Pàṣọ wàlàwàlà tí mo make fídíò pé ẹ bá àbúrò yín sọ̀rọ̀, ẹ tẹ́ fi ṣe fídíò, tó bá jẹ́ interview lẹ ṣe. Ṣe ti gbọ́? Àwọn èèyàn yìí máa bá yín gbọ́ pé Pàṣọ ṣẹ̀yìn o. Ìgbà tẹ bọ́ tata ní ẹ̀rí èèyàn kan tó kọrin bíi ti àwọn èèyàn ti pọ́n yín lé pé à ó kẹ́ ti defend ara yín. Tẹ́ lọ fi kọ́ lórí live, tó bá jẹ́ interview lẹ́ni kan ṣe fún yín, ẹ sọ pé nǹkan báyìí tó dẹ̀ jẹ́ ẹ̀tọ́ yín kiri, gbogbo àwa igan la máa, gbogbo àwọn èèyàn wọn á mọ̀ opinion wọn lẹ̀. Pàṣọ dẹ̀ ń ṣe, kò dẹ̀ ń ṣe ẹni tó ṣe kiri tó yẹn. Ká dọ̀bálẹ̀ fún rárá, kò ní ká má ga. Ṣe bá pọ́n lélẹ̀ ń wá ẹ́? Àmọ́ tẹ bá rú wá, ẹ máa rú lọ. Gbogbo ẹni tẹ́ ń pariwo pé Pàṣọ ló ń ràn, orí gbogbo yín ò pé o. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Pàṣọ ló ń ràn yín? Èmi fù. Ìgbà tí Màláìka tẹ́ ń pariwo Màláìka, ṣe ẹ rí mi kí n ẹ rí mi pẹ́ pé kí n dárúkọ ẹ̀? Ẹ má sọ̀rọ̀ ṣàlàyé wa. Ẹ lè kérí ẹ̀kẹ́ máa rò bí ẹ fẹ́ máa ba mood ẹ̀ jẹ́. Kàkà tẹ́ máa fi ba mood Pàṣọ jẹ́, àwa la máa ba ti ń jẹ́ o. Ẹ máa mọ̀ ẹ́ dájú o.